Téèyàn bá ṣe dáadáa, á lò ṣe dáadáa. Bí ò ṣe dáadáa, á sì sọ pé kò ṣe dáadáa, torí ẹ̀yìn àgbàlẹ̀ máa ń ní àríṣe láríkà, àríkà ní bàbá ìrègùn. Ṣe ní ohun tí Sam Ojo ṣe lọ́tẹ̀ yìí, ó ṣe dáadáa. Ṣùgbọ́n kí n tó wá lọ play fídíò yẹn fún wa, ẹ jẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ kan yìí pé ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ máa ń búyàn, tẹ́ máa tún wá máa bú àwọn ọmọ ọmọ ó mi pé ẹ bímọ ni. Tó bá jẹ́ pé ẹ bímọ, ẹ mọ bí ìnira bí èèyàn ṣe ń bímọ tó, bó ṣe tó, kéèyàn tó máa dúró sórí online láti wá máa bú ọmọ ọlọ́mọ, láti wá máa ṣépè fọmọ ọlọ́mọ. Ẹ tẹ́ bá ṣe fẹ́ kó rí fún mi, bẹ́ẹ̀ náà ni kó rí fún yín o. Àtẹ̀yìn tẹ́ bímọ tí ẹ̀ ń ṣépè fún èmi àti ìdílé mi àtàwọn ọmọ mi, ẹ ò bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kó rí fún yín, bẹ́ẹ̀ náà ni kó rí fún yín. Bẹ́ẹ̀ ni mo mọ̀ wọ́n lò bẹ́ẹ̀ ni, because tó bá jẹ́ pé nǹkan tó ń ṣe ó ń dọ̀dọ̀ yín, wọ́n ṣe kàn yín ni, ẹ̀yin náà mọ bó ṣe rí lára. Ẹ wo, ẹ jẹ́ kí ẹ wá lọ gbọ́ ohun tí Sam Ojo ṣe. In fact, wọ́n ṣe bẹ̀bẹ̀. In fact, ṣẹ́rí ìtàn ṣe lọ́tẹ̀ ẹ̀ tó máa sọ pé wọ́n ṣe nǹkan. Bẹ́ẹ̀ ni Sam Ojo try, ó ṣe nǹkan. Ẹ jẹ́ ká wá lọ gbọ́ ohun tí Sam Ojo ṣe.
Sam Ojo dá wọn lóhùn bó ṣe busy tó. Sam Ojo kọ́kọ́ mú 1.5 million pé à mo rówó yẹn o, ẹgbàwó ẹ jẹ́ mọ́ bá ń fàtẹ́wọ́ ránṣẹ́ sí Sam Ojo, ẹ jọ̀ọ́. Evidences àti proof lọ́wọ́ òun ní. Number two, ǹjẹ́ tó o bá ní evidences àti proof lọ́wọ́, ṣé o ṣetán wípé ká fàájà ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àbí wípé o kàn fẹ́ sọ fún mi kí n gbọ́ lásán? Ó ní gbogbo ọ̀nà tó bá ti wù mí kí n gbé ìgbà mọ́nítọ̀. WhatsApp mi lélẹ́yìí, lọ send message sí mi. Ok, nígbà tó máa send message, mo ní ta ni pásítọ̀ tá à ń sọ yìí? Ó dárúkọ bíi nickname, bíi kéèyàn máa jẹ́ gbogbo mi fún mi, something like that. Mo ní Ọlọ́run kí ló pè náà, mi ìrántí dáadáa, máa wo chat wa tọ̀. Ìjọ onífọ́tò ẹni lọ́wọ́, òun ní lọ́wọ́, send ẹ̀ sí mi. Ló bá dẹ̀ send ẹ̀, ó di Sam Ojo. Mo ní tọ̀, kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ gangan? Jẹ́ kí n mọ̀. Ẹ jẹ́ ká bọ́ sí agbami details. Ó send nọ́mbà wọ́n fi ń reach Sam Ojo, ó send ẹ̀ sí mi. Mo ní, please send me a detailed voice note so that I can know what is going on and see if it is what I can help you with. Then owó tí ẹ à ń sọ yìí, how did you pay? Ó ní yes, into his personal account. Mo ní send the transfer details. Èló dẹ̀ lówó yẹn? Ó ní 4.2 million. Mo ní okay, please send the slip of all the payments to me. Kí dẹ̀ ló ṣẹlẹ̀? Now, kí má bàa bọ́rọ̀ lọlé olópò, àbí àbáyé náà máa ń sọ Yorùbá yẹn. Ó send àwọn kinní ẹ̀, bó ṣe send ẹ̀ náà lélẹ̀ yẹ ti rí àwọn details owó yẹn lélẹ̀. Ó dẹ̀ send ẹ̀ torí ẹ̀ lè pé tí proof bá ti wà, kò sí wàhálà. Ṣé ẹ ti rí àtẹlẹ́yìí tó ti ya, ó ṣáà send gbogbo ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Mo ní tọ̀. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn mummy òun, who is a widow now, wọ́n fẹ́ ta ilé daddy wọn, ṣùgbọ́n àwọn ò rí ilé yẹn tà easily. And being a member of Sam Ojo's ministry, bàbá daddy, ẹ jẹ́ wá bá wa pray sí ilé tí a fẹ́ tà yìí so that ẹ jẹ́ mọ́ bá wa, ẹ mọ́ bá wa power tap, ẹ mọ́ share rẹ̀. YouTube family, ẹ jẹ́ mọ́ bá wa, ẹ mọ́ bá wa like ẹ, ẹ jọ̀ọ́, kẹ́dẹ̀ bá wa share ẹ torí flagging. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Now ló wá di pé Sam Ojo dẹ́gbà pé tọ̀, òun á lọ bá yín ṣe àdúrà síbẹ̀. Ṣé ẹ mọ̀ wípé àáfàá sọ̀rọ̀, Òjó kù. Ní tilẹ̀ ń tọ́lọ́, wọ́n ní pé Sam Òjó wá pray sí ilé yẹn. Láàrin ọ̀sẹ̀ mélòó kan, ilé yẹn dẹ̀ di títà. Bọ́n ṣe wá ta ilé yẹn, èyí tó kan ìyá yìí was ₦7 million. Okay, ìyá wa yọ tithe, kí náà ń pè é? Tithe, ìdá mẹ́wàá, which is 700,000. Ìyá san yẹn. Ìyá ní àwọn jẹ́jẹ́ ṣẹ̀dẹ̀ mọ̀ pé mi Rótìmí Daniel ti sì sọ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ rí wípé tí pásítọ̀ kankan bá ń dúnkokò mọ́ yín wípé ẹ̀jẹ̀ kan o, ọ̀nà ẹ̀jẹ̀ kan o, kinní kan kinní kan, irọ́ tó tó láyé yìí kò sí. Kò sọ́lọ́run kankan tó ń gba ẹ̀jẹ̀ kankan. Àwọn pásítọ̀ yín ló fi ń ṣara rìndìn. Ọ̀nà one of the ìmúnisìn ìwọ̀n nìyẹn. Anyways, ìyá san ń bọ̀ nà.
Sir. Daddy, ẹ káalẹ́ sir. Èmi ni Mrs. Olúfúnkẹ́ Rena, ọmọ Abẹ́òkúta, Ogun State ni mí sir. Èmi ni àwọn ọmọ mi tó ń bá mi process kìíní láti ọ̀dọ̀ yín sir. Mo ní school tẹ́lẹ̀ sir, but all of a sudden owó kò change ntí owó kọ̀ ṣáà tiẹ̀ ó dáa kí n má sọ mí. So àti pé kò sí iṣẹ́, kò sí kókó mọ́, kò sí gbogbo nǹkan kan ṣáà tiẹ̀. Ah, mo ní school bus gan náà, gbogbo nǹkan kan ṣáà tiẹ̀.
Anyway, ìgbà tí mo ní kí ìyá send message sí mi, ìyá ò mọ bọ́n ṣe fẹ́ sọ̀rọ̀ straight, bóyá ẹ̀rù ń bà wọ́n. Èmi wá bínú, mo ní, ìwọ ọmọ tó reach mi, ṣé o ò lè bá mummy send voice note details tó ṣẹlẹ̀ ni? Torí mummy kàn ń fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ, àwọn ní school tẹ́lẹ̀, àwọn ní school bus, gbogbo yẹn ò bá ń tèmi fẹ́ ṣe mí ìráyè ẹjọ́.
In Jesus' name.
So
You are kept by the power of God in Jesus.
Hello, sir. Ẹ kálẹ́ sir.
So ọmọ wọn ọkùnrin wá send message.
Orúkọ mi ni Máyọ̀wá sir. Èmi ni ọmọ àwọn ọmọ mi tó ṣẹ̀ bá yín sọ̀rọ̀ sir. Sir, bí gbogbo kí ni ṣe ṣẹlẹ̀ ní eléyìí, because that was 2023 January. Àwọn family mummy ó ní ilé kan tí daddy wọn tán ní. So wọ́n plan láti tà ní, that was 2022, but they were not able to sell it that 2022 tó fi bọ́ sí year 2023, because at almost the full 2022 year wọ́n ti ń try láti ta ilé yẹn, but wọ́n rí ta. Prices tí àwọn èèyàn fẹ́ rà kò, it was below the worth of that house as at then. So ó wá ní pastor kan tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé yẹn tó yẹ pé wọ́n interested in it, but he wasn't willing to pay the amount the children, the owners of the house, wanted to sell it, sir. So wọ́n ṣáà fa ọ̀rọ̀ yẹn, fa ilé yẹn títí títí tó fi wọ 2023. So ibi tí Sam
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ń gbọ́ dáadáa? Torí kò loud tó dáadáa. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ń gbọ́? Thank you so much.
À ń gbọ́, à ń gbọ́.
YouTube family, okay.
Sam Ojo ti kọ́ mi ni pé àwọn ọmọ mi lọ bá wọn pé à wọ́n fẹ́ ta ilé àwọn bàbá, pé látijọ́ yìí wọn ò tí ì rí anybody tó máa rà, pé kí bàbá wa pray sí. Bàbá dẹ̀ wá, wọ́n dẹ̀ pray. Kò ju few days tí wọ́n pray, that same pastor tí ò fẹ́ rà ní the actual price tó fẹ́ fi sí, ó ṣáà rà, ó ṣáà wá rà. So ó sanwó. That was January and January, like January 4, 3, between January 3, early January ni sir, between January 3rd and 4th ni pastor yẹn sanwó. That is the pastor that bought the building, sir, the house, sir. So dẹ̀ sanwó. So by the time tó máa pín owó, ètò kan àwọn ọmọ mi ní ₦7 million. So ìgbà yẹn náà mo tẹ̀ fi ń ṣiṣẹ́ ní one small company ní ọgbà l'Ékòó. So mi ò tètè mọ̀ pé wọ́n tẹ̀ ti ta ilé yẹn tó. Ìgbà tí mo délé, wọ́n ṣe sọ fún mi pé à, wọ́n ti ta ilé o. Mo dẹ̀ ní okay, kò sí wàhálà o.
Then ó dà pé ìjọ́ kejì, because èmi máa ń lọ síbi iṣẹ́ everyday, so ìjọ́ kejì or so làwọn ọmọ mi gbéra lọ sí bank. Wọ́n dẹ̀ lọ send owó. Ó dẹ̀ rò pé normally bí tithe náà dẹ̀ máa send. Ìgbà tí mo wá rí information owó tó send pé, ah, mo rí kí ló ṣẹlẹ̀. Mo ní, ah, eléyìí for which one? Eléyìí mo wá béèrè lẹ́yìn ọ̀kan gbogbo transaction owó yẹn tó ń send. Wọ́n ní eléyìí tithe, wọ́n ní eléyìí seed. The first money that she actually sent was 700,000 first, then ₦1 million. ₦1 million ní actually láti send tí ó ti àwọn missing part yẹn tí ó ti yà kúrò tá.
So wọ́n gba 7 million àṣìá ìyá. Ìyá gbéra ńjọ́ kejì lọ báǹkì, wọ́n san 700,000. Wọ́n lọ́wọ́ láwọn tún san seed, wọ́n so èso, wọ́n gbin èso 1 million. Okay.
Tá a lè tá a rí mọ́ sá. So wọ́n send 1 million yẹn. That was on the 5th of January. Okay. Wọ́n ní kò yẹ kẹ́ send gbogbo owó yìí náà, 1 million, pé you need this money, pé kíni. And ìgbà yẹn gan mi ò tẹ̀ ráyè láti máa control, láti máa monitor wọn nípa, but ibi iṣẹ́ mi nígbà yẹn, à ń ṣe àwọn project kankan lọ́wọ́ tó yẹ pé ìgbà mi máa ń pẹ́ dé, máa ń come home late. Wọ́n ní okay, eléyìí tó kù lọ́wọ́ yìí. That was within 2.5 million ṣá and some little little change on top ló kù. Wọ́n ní okay, eléyìí ẹ jọ̀ọ́ ẹ lọ wá. Because ìgbà yẹn she was sleeping in church, then later she was squatting with, at that time tí owó yẹn wọlé, she was squatting with one of the church members, and ẹni yẹn náà ti mọ̀. In fact gan, bí mo ṣe gbọ́ gan was that ẹni yẹn ó sọ pé àwọn ọmọ mi jáde fún seed ní ìgbà tí wọ́n lọ church nígbà yẹn, during that period, àwọn ọmọ mi jáde fún seed. Wọ́n ní seed èlò, wọ́n ní 1 million, wọ́n ní 1 million. So wọ́n wò pé, ah, kí ló ṣẹlẹ̀, báwo ni 1 million ṣe dé ọ̀wọ́n mi? Because as at then mi ò mọ̀ bí wọ́n ti wọ wọn ti talé. Àwọn ọmọ wa sì sọ fún wọn pé, ah, kí ló ṣẹlẹ̀? On the long run àwọn ṣáà wọ́n ní eléyìí tó kù, just go and use to get a house, ẹ lọ wá tẹ̀lé rent o, because a mọ̀ pé that time ìṣọ́ àwọn lè bí àwọn lè rí ilé 2.5 million pé building tó fẹ́ rà, kẹ lọ rent, tẹ bá ti rí tẹ fẹ́ get ẹ ẹ pè mí o. So àjọ lọ inspect ibẹ̀, ó lè wà okay fún yín. Wọ́n dẹ̀ sọ pé okay o. Few days later, that was on the 9, wọ́n tún mo ṣe tún gbọ́ pé wọ́n ti lọ transfer the remaining money tó kù lọ́wọ́, tó yẹ pé change gan tó kù lọ́wọ́ wọn gan mi ò tẹ̀lé rántí yẹ kó pa tó bí 100 àbí 50,000 àbí mi ò tẹ̀ mọ́. So that was it. After she has sent the nínú 7 million yẹn, èmi ti gba change kan lọ́wọ́ wọn. Pàtí mo rí pé wọ́n ti send 1 million sí àwọn ẹ̀dẹ̀ wọn send 1.7 one. Eléyìí ṣe ilé ṣe ń ṣe yìí, ẹ lọ wálé o, pé kí ni o, mo lè gba two lọ́wọ́ wọn pé okay, two yìí o, ẹ̀ mo fẹ́ fi ṣe nǹkan báyìí báyìí báyìí. And then wọ́n ní pé 2.5 million tó kù yìí o, ẹ lọ wá ilé kẹ́ lọ get. So àti few days later ṣe àwọn ṣáà sọ pé wọ́n ti send gbogbo owó tó kù. Mo ní, ah, ẹ ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn, pé what's the meaning of that? Pé mo ní kẹ́ lọ pé wálé, ẹ sọ pé àwọn sọ pé seed seed. Mo ní seed. Mo ní question tí mo bèrè lọ́wọ́ pé bàbá yìí sọ pé kẹ́ send owó sí wọn. Wọ́n ní no, pé àwọn lọ fúnra wọn. Okay, mo wá gbéra. Wọ́n ní okay, ti gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́ ká fi ara balẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí torí òótọ́ ọbẹ̀ ní ká sọ. Mi ì sure bóyá before kan tó ta lé àbí after ìgbà tán ta lé nìyá jáde fún seed 1 million, but a ti gbọ́ ń sìn pé ìyá san tithe 700,000, ìyá san seed 1 million. Okay, but nǹkan kan tí boy yìí sọ tí mo fẹ́ jẹ́ ká dìmú tó jẹ́ òótọ́ ni wípé ìyá sọ wípé fúnra ara àwọn làwọn jáde tún lọ sow seed. Now, the first 700,000 1 million, then another 2.5 million. Ẹ jẹ́ ká mọ̀ gbọ́ lọ. Wọ́n ní wọn kàjọ́lù àwọn onítìlẹ̀ ń tọ́ lọ́hùn. Wọ́n ní àwọn ò tiẹ̀ mọ̀. Ẹ jẹ́ wọn gbọ́ lọ.
Then the following day, mo text the prophet pé this is what happened, pé bye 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 pé.
Ok, ìyá ti send 2.5 again sí. So nínú 7 million yẹn, 4.2 million ó ti bọ́ sí ọwọ́ Sam Ojo. 4.2 million, èló ló máa kù? Á kù 2.8. Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Pé wọ́n ní wọ́n ṣe, wọ́n send owó kan, wọ́n send 700,000 right, 1 million. She claimed the seed, and which I don't know how the seed came about. But wọ́n tún wá send another 2.5 million with the date ṣá. Mo sì sọ fún wọn pé bye bye, ìjọba bye bye. But then his reply was that, "Okay, I will check." So since then, after that time, mi ò get any wọn reply mi mọ́, wọn sọ anything mọ́. Wọ́n ṣáà ń try láti follow up wọn díẹ̀ díẹ̀ about it pé tó bá tẹ̀lé send the 2.5 yẹn, at least if the 1 million cannot come out, at least wọn okay tight yẹn tight, but the 1 million and the 2.5 million, anyone tó bá lè send pé at least I will appreciate it padà. Ṣáà mo ṣáà try láti jẹ́ kí owó yẹn jáde pé jáde, ó jáde jáde throughout that 2023. Àrí any positive ní tó fi bọ́ sí last.
Ẹ jẹ́, ẹ jọ, ẹ bá wa power tap kán mọ́ flag. Ẹ jọ, ẹ power tap, 35,000 láṣìwọ́. Ẹ bá wa power tap, ẹ jọ, ẹ jọ, ẹ bá wa like, ẹ bá wa power tap, ẹ jọ. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ẹ power tap tẹ́ ẹ bá ti power tap, ẹ jẹ́ ká lọ sùn. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ.
Ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá ọ ní o, ló ń fẹ́, ló Ọpẹ́ ló ń jẹrẹ.
Ọba tó dá mi sí dòní o, ìyìn ló ń fẹ́, ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ.
Àtẹ́wọ́dà.
Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ.
Pàápàá.
Ọba tó dá mi sí dòní o, ìyìn ló ń fẹ́.
Pàápàá.
Ìyìn ló ń fẹ́.
Aláyé ló máa yìn ọ́ o bàbá Ègbè.
Ẹ ó bàbá, aláàyè ni ó máa yìn ọ́ o ọmọ.
Aláyé ló máa yìn ọ́ ọmọ. Ẹni tó ti kú kó lè yìn ọ́, aláyé ló máa yìn ọ́ bàbá.
Òkú tó ti kú, ó lè yìn ọ́, aláàyè ló máa yìn
Ẹni tó ti kú ó lè yìn ọ́, aláyé ni ó mọ̀ yìn ọ́.
Aláàyè ó lè
Ọmọ power tap, ẹ jọ̀ọ́. A bá ti dé fifty thousand ká tó continue.
Owó ọpẹ́ rẹ dà bàbá, owó ọpẹ́ rẹ rèé. Owó ọpẹ́ rẹ bàbá.
Ee, ijó ọpẹ́ mi dá, ijó ọpẹ́ mi rèé, gbogbo ara mi o, mo fi gbé Jésù gíga.
Owó ọpẹ́ rẹ rèé rótẹ́ gbogbo ara rẹ o. Màá fi gbé Jésù ga. Ìjọ́dà.
Ee, Ègbè. Kábíyèsí
Láti gba ọpẹ́, láti gba ìyìn,
jẹ̀jẹ̀ tó ń gbénú ọ̀rọ̀ ọba àwọn ọba olórí ayé.
Kábíyèsí, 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 kábíyèsí.
láti gba ògo, Jésù tìrẹ ni.
Wọ́n ń kí Ọlọ́run lọ́wọ́.
Jésù.
Láti gba ọpẹ́, láti gba.
Ẹ jẹ́ ń kí lọ́mọ, ẹ jẹ́ ń kí bàbá, ẹ jẹ́ ń kí bàbá, mo fẹ́ kí bàbá ni.
Ah, ó yá, ó yá, ròtẹ́ fẹ́ jùlù, wọ́n fẹ́ jùlù sọ́lọ́run.
Mo fẹ́ kéwì sí bàbá.
Wàláì ẹ̀ láì.
Mo kọ nǹkan lẹ̀ lẹ́ẹ̀kan. Wọ́n mọ̀ tí ń pa nǹkan rẹ́ mọ́ mi lára.
Kí lẹ wá kọ sókè? Kí lẹ wá kọ sótò yìí ròtẹ́? Ah ah, wíníwíní yìí, ṣé ẹ̀rọ
Ah, wọ́n mọ̀ tí ń pa
Kí làwọn
ṣé ẹ̀rọ tí ẹ̀kọ́?
nǹkan mọ́ mi.
àǹjọ̀nú, kí làwọn àǹjọ̀nú ń wò? Kí làwọn àǹjọ̀nú ń wò?
Ẹ̀jẹ̀ náà tiẹ̀ lè gbà torí yóò tún gbé wá. Súré fún wa lónìí bàbá wa ọ̀run, àgbójú wa sókè sí ọ, sókè sí ọ, ìwọ tó ń re f'Abraham la bàbá wa. Jọ̀wọ́ súré fún wa.
Jọ̀wọ́
Ó tún gbé fẹ́ fẹ́ bẹ́ẹ̀ ni ìkejì rẹ̀. Ẹ ṣeun láì àti wọ 52,000 ní ìkúkú ní wáyé tì. Ṣé ẹ ti ṣe
Heaven yín ò sure. View one, view one ní heaven yín.
Mọ́ Samuel, mo rí yín, mo ráyọ̀. Ọ̀run yẹn á jọ fi ṣèrè jẹ ni, ilé ológo yẹn á jọ fi ṣèrè jẹ ni.
Ròtẹ́, ròtẹ́, kùndùsì fún yín.
Ọ̀rọ̀ ẹ̀yin àti MC Olúọmọ láti jọ ẹ̀, ẹ̀mí mi ti fẹ́ mọ kẹ́tọ̀ sọ kankan kùdùsù kùdùsù fún yín.
Kùndùsì fún yín.
Mo wá béèrè lọ́wọ́ ẹnìkan pé kí ló tún jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní ṣé mi gbọ́ interview kan mo ní mi gbọ́, wọ́n bá send ẹ̀ sí mi.
Àṣẹ yìí ò rí nǹkan tó ń lọ ni. Kùndùsì fún yín.
Okay, ẹ já continue.
Kùndùsì ni.
So 700, 1 million and 2.5 million. Ọmọ ìyá dẹ̀ pé Prophet Sam Ojo.
Last year, 2024, tó di nǹkan bíi April again tí mo tún bá wọn sọ̀rọ̀, tí mo tún chat wọn pé bye bye daddy, bye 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 bye. Tó fi wá respond ní May, tó fi wá send 1.5 million nínú owó yẹn.
1.5.
Owó yẹn. Mo ṣáà dúpẹ́ lọ́wọ́. So nínú 1.5
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ní àsìkò tá a dé yìí, in all fairness, ẹ jẹ́ kọ́kọ́ mọ bá ń fi àtẹ́wọ́ ránṣẹ́ sí Sam Ojo pé nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a mọ̀, tá a dẹ̀ mọ̀ wípé ọ̀lẹ̀ tó bá ti wọnú ẹ̀kọ́ ò jáde mọ́, wípé first and foremost, Sam Ojo dá wọn lóhùn bó ṣe busy tó. Sam Ojo kọ́kọ́ mú 1.5 million pé à mo rówó yẹn o, ẹ gbà owó ẹ jẹ́ mọ́ bá ń fàtẹ́wọ́ ránṣẹ́ sí Sam Ojo. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mo serious, ẹ bá ń fàtẹ́wọ́ ránṣẹ́ sí Sam Ojo.
Ẹ jẹ́ ká kọrin sí o. Mẹ́ta mẹ́ta làtẹ́wọ́ iye.
Sam Ojo, thank you so much.
Àtẹ́wọ́.
Níṣojú ẹ̀mí wa báyìí la ṣe gbọ́ tí àwọn pásítọ̀ míì sọ wípé ṣé owó tán bá ti san fáwọn pé wọ́n ti san fún Ọlọ́run, pé Ọlọ́run ti ná owó yẹn. Wọ́n lọ́lọ́run ti ná pé ah, ah, ṣé bá a rí fídíò yẹn, ṣé early this year ni àbí late last year, tí wọ́n ní láti lọ fi ọlọ́pàá mú pásítọ̀ pé sẹ́ẹ̀dì owó olówó padà, mistake lẹ́nu yìí ṣe.
Last year. Pásítọ̀ yẹn Ọlọ́run Last year ni Ọlọ́run ti ná.
Ó lóun ò dá owó yẹn padà, ṣùgbọ́n Sam Ojo kò ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run ti náwó.
Ó fi ti kí ni ṣe ọmọlúàbí. Ìtorí ẹ̀ mo ṣe ní kẹ́ ẹ bá ń fàtẹ́wọ́, kẹ́ ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Sam Ojo. Ó ṣe kí ni, ó kọ́kọ́ san 1.5 million lára owó yẹn. Lẹ́ẹ̀kan sí, Sam Ojo pẹ̀lú tọ́ ẹja continue.
Million, there are some debts tó yẹ kí ó wà tí àwọn ọmọ mi fẹ́ clear gan, tí a bá wọn tá fi clear, and the remaining change was that as at then, èmi so mo ṣe little marriage kékeré ni, so and I was facing some accommodation challenge. Owó yẹn ni èmi àti wife mi àfi lọ sí move lọ sí Ẹ̀pẹ́, àfi lọ gbalé and set up things, and she was heavily pregnant that time during that May. In fact gan, 3 days after that day Ẹ̀pẹ́ yẹn sá ni wife mi tó put to bed. So owó yẹn la fi ṣe àwọn hospital bills and other things. But àwọn ọmọ mi, àwọn bills tí wọ́n rí sẹ́ni pé wọ́n ti wá sanwó lé for a new year, that 2024 tó yẹ kó run through to this year. Pàtó sẹ́yìn sanwó lé yẹn, few weeks after ni landlord wá bá wọn pẹ̀lú ẹni tó ta lé, pé ẹni tó ra lé lọ́wọ́ landlord, ẹ̀ landlord wá bá wọn pé wọ́n ti ta lé. Ah, èèyàn sọ pé ṣebí àti fún yín owó lé, ẹ ṣe wá lọ ta lé, wọ́n ṣe renew, ẹ wá lọ ta lé, pé kó ra ìgbà ọ̀yá, ẹ dáwó padà. Landlord refused to give them money. Ní ẹni tó ra lé wá tún wá bá wọn pé they have sold this house o, if you have limited time to leave this place, pé everybody kó wá rí ara ẹ̀.
Thank you, sir. God bless you, sir.
So ah, okay, so wọn rò pé kí la tún lè ṣe. So láti gbà yẹn a tún wò pé àti lè try láti get another little funds again from the prophet back, but it was not for me forthcoming at all, because àwọn èèyàn gbọ́, àwọn èèyàn dá sí ní church, àwọn èèyàn dá sí, wọ́n dá sí, wọ́n put mouth pé at least ó yẹ kí owó yìí wọ́n ti lè gbà sí padà, because even àwọn èèyàn members ní church, àwọn elders náà wọ́n dá sí pé ó yẹ kí ọ̀nà àwọn elders gan ló fún wa ní information pé ká bá yín sọ̀rọ̀ pé ẹ máa lè help out. Pé ah.
Now, ó mì wípé lára àwọn tó wà ní chọ́ọ̀chì káàkiri náà, wọ́n mọ ohun tá a dúró fún. Ìdí ẹ̀ leléyìí tí mi ṣe kí ń yàyàbá káàkiri. Ìdí ẹ̀ leléyìí tí mi ṣe kí ń tojú bọ ohun tí ò bá kàn mí. Inú mi dùn fún nǹkan tí ọ̀rẹ́ mi sọ pé ìkan lára àwọn elders ní church ló sọ wípé ẹ lọ bá ẹni báyìí báyìí báyìí, bóyá Ó lè ràn yín lọ́wọ́ lórí owó yín. Wọ́n dẹ̀ wá lóòótọ́. Ẹ jẹ́ ká gbọ́ tán, ó kù few seconds.
Kíní tí because the way bó ṣe máa ń rí màmá ń gbà mí lẹ́gbẹ̀ẹ́, màmá máa pè ẹ fún ọ ní 5K, ẹjọ ẹ fún mi 10K, wọ́n máa bá pè yàn káàkiri káàkiri káàkiri. They don't like it and they have had the information of what happened. So they were expecting that the prophet will just send the money immediately, just without even prolonging.
Even if we see him, be sending us. Get out, go back.
So it's just really frustrating jẹ́ pé àwọn èèyàn kan láti máa pè pé báyọ̀ wá ṣe ò ní kan ò ní kan tó lè ṣe sí.
Ṣé àlẹ́ lọ́ọ̀yà Ṣé àlẹ́ tó lè dìde fún wa ni?
So that's just it. I need help ẹ̀sà pé please, bàbá lè send owó ọ̀sìkí bàbá lè lọ gbalẹ̀ ibi tó wà ń sìn. Àwọn kẹ̀kẹ́ kan sọ pé àwọn nìkan ló kù ń bẹ̀. Most people have left this place. Àwọn èèyàn tó kọ̀ wà ní wọ́n ti ní ibi tó ń ti lọ, wọ́n kàn ṣe dúró ní anytime bí àti landlord bá sọ pé everybody move. But mama herself, she doesn't have a place that she can say she's moving to. She doesn't have a place. She doesn't have a place. So sir, please sir, any way tí a bá lè help us sir.
Now, ọgbọ̀n òrò òkun àgbọ̀n.
Kọ́ lè
Now, ní last week tí èmi gba gbogbo àwọn information yìí, mo ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ẹni tí mo mọ̀ tó lè bá mi bá Sam Ojo sọ̀rọ̀. Mo kàn sí wọn. À ń fa àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan náà lọ́wọ́ tẹ́lẹ̀, èmi àwọn àti Sam Ojo, ìyẹn sì wà nínú pipeline tí mo dẹ̀ mọ̀ pé uncle mi yìí, bẹ́lẹ́dùà bá fẹ́ á mọ̀ra jù báyìí lọ, torí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà tí mo dẹ̀ máa ń dúpọ̀. Àwọn gan mọ̀ pé tí wọ́n bá ń wò mí báyìí, wọ́n mọ̀ pé a ní áwò àwù kọ̀ọ̀kan ní bóyá bíi January or February. Wọ́n dúnkokò mọ́ mi, mo dúnkokò mọ́ wọn padà, ṣùgbọ́n bó ṣe yẹ kó rí náà nìyẹn. Tá a bá ń bára wa rẹ́rìn-ín gbogbo ìgbà, ó túmọ̀ sí wípé a sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, ṣùgbọ́n lẹ́yìn ìdúnkokò mọ́ra ẹni kìnìkan kìnìkan tọ̀ a ṣẹ́tù padà tá a dẹ̀ dọ̀rẹ́ dáadáa. Wọ́n máa ń gbọ́rọ̀ sí mi lẹ́nu, èmi náà dẹ̀ máa ń kán tó sọ pé kí n pè àwọn báyìí, tí mi bá lè pè wọ́n, máa ti fi message sílẹ̀ fún wọn, torí wípé ọ̀wọ̀ díẹ̀díẹ̀ náà ni ara ń fẹ́. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ní ẹni tó bá tún ju ni lọ, ó lè ju ni nù. Mo wá gbé ọ̀rọ̀ yìí síwájú, mo ní ẹ jọ̀ọ́ sà, ọ̀rọ̀ eléyìí tá à ń try láti yanjú tẹ́lẹ̀ ìkan, ṣùgbọ́n ṣé eré lèyí opó larábìnrin bàbá yẹn dẹ̀ sọ pé kí n jọ kí n di fún àwọn ní àwọn evidences payment yẹn one, pé ó ṣe pàtàkì káwọn lè send ẹ̀ sí Sam Ojo nítọ̀. Èmi á ṣe yẹn. Mo dẹ̀ sáré forward àwọn papers yìí sí wọn, wọ́n dẹ̀ rí lóòótọ́. Later, bóyá ọjọ́ kejì àbí ọjọ́ kẹta, wọ́n ní ṣé àwọn people lè ṣe voice note. Voice note dẹ̀ ti wà lẹ̀ náà already, pé at least to confirm nǹkan tó ṣẹlẹ̀, torí there are a lot of people tí Sam Ojo máa ń deal pẹ̀lú in a day, and in all fairness, he might not even remember. Mo ní kò sí wàhálà. Mo bá dẹ̀ tún forward ẹ̀ sí wọn, wọ́n dẹ̀ promise mi wípé kí n má worry, pé àwọn á yanjú ẹ̀. Nígbà tó di ní àná, àbí kí lànà, àná ni Sunday àbí Saturday, mo ṣáà ra jókòó sí etí bẹ́ẹ̀dì mi, àlùjọ̀nù ń gbé àwọn nǹkan kan, wọ́n ń fún mi ní lecture, mò ń kọ́lẹ̀. Bí message uncle mi ṣe wọlé nìyẹn. Mo wá rí receipt, mo rí receipt ₦2 million pẹ̀lú message tí bóyá tí bọ̀bọ́ yìí send sí wọn wá. Anyhow ṣá, mo rí receipt ₦2 million. Bàbá yẹn dẹ̀ send ẹ̀ sí mi, wọ́n dẹ̀ fi voice note tì í. Kí ni mo sọ? Wọ́n fi voice note tí mò ń bọ̀. Ká gbọ́ message tí wọ́n send sí mi.
Ẹ̀rọ brother mi, Sàámú ti sanwó àwọn pè yẹn fún, ó ti sanwó fún ọ nírọ̀lẹ́ yìí o. Ó pè mí, ó ní òun ti ṣe, ó ti kí ó ní kí church pé ọmọ yẹn, ó dẹ̀ nìkan fún ọ 2 million tó ti sọ fún ọ sí tiẹ̀ nìyẹn o. So ẹ bá mi.
Tẹ́lẹ̀ wọ́n flag wa. Wọ́n ṣe kí ni? Wọ́n flag wa.
A tún ti padà. Ìtorí ẹ̀ ni mo ṣe ní kẹ́ ẹ máa bá mi power tap. Ẹ jọ̀ọ́, nítorí Elédùmarè, ẹ mọ̀ power tap, ẹ mọ̀ power tap, ẹ mọ̀ power tap. Wọ́n flag wa kékeré, wọ́n flag.
We have like We have 400 viewers here. Bàbá dáwọ́ bò ó sí the network
Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́. Now, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, torí pé etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ ààbọ̀. Ibi tó òótọ́ bá dẹ̀ wà, torí àwọn kan sọ wípé, "Rótìmí, ṣé burúkú tí wọ́n bá ṣe nìkan ni wọ́n máa ń ròyìn ni?" Ẹ fún mi ní dáadáa kan tí wọ́n bá. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà lókè, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, kí n fi sáré yanjú ọ̀rọ̀ tí mo fẹ́ yanjú yìí, torí màá mú àwọn nǹkan kan jáde ńbẹ̀. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Sam Ojo again, torí wípé kò jẹ́ kí ojú ó ti arábìnrin yìí, kò jẹ́ kí wọ́n da ẹrù wọn síta kójò máa wá pa wọ́n tàbí kóòrùn máa pa wọ́n. Ọ̀pọ̀ pásítọ̀ ni ò ní ṣerú nǹkan báyìí. Wọ́n á sọ wípé ẹ lọ mọ́lọ́pàá yín wá, torí wípé àwọn ò jà yín lólè, àwọn ò kọwọ́ bọ̀ yín lápò. Fúnra yín lẹ lọ sí báǹkì, lẹ dẹ̀ send owó, lẹ send ẹ̀ sákàǹtì mi, mi ì béèrè owó lọ́wọ́ yín. Nítorí ìdí èyí ńkọ́, Sam Ojo, gbogbo ibikíbi tí o bá ti ń gbọ́ mi, ah, èmi pẹ̀lú àwọn ti Liberation Nation, àwọn ti Fàájà Nation, we are saying thank you, we are saying thank you. Bó o tiẹ̀ fi tọmọ ènìyàn ṣe, o fi tọmọlúàbí ṣe. Ah, èmi ò mọ bí mo ṣe fẹ́ dúpẹ́ tó. Kì í ṣe èmi lẹ pọ́nlé, bí kò ṣe Elédùmarè tó jẹ́ aláàánú, òun lẹ pọ́nlé. Ah, uncle mi tí Ọlọ́run dẹ̀ lò láti lè jẹ́ kí ọ̀rọ̀ yìí kó yanjú lénìí, kó jẹ́ ká mọ tó jẹ́ ká mọ sọ̀rọ̀ eléyìí lénìí, àmì ní wá yín tì. Elédùmarè ó lọ́rẹ̀ ẹ̀mí yín, ẹ pẹ́ fún wa. Thank you so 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 much. Ẹ jẹ́ bá ń pàtẹ́wọ́ again fún Sam Ojo. Ẹ mọ̀ bá ń pàtẹ́wọ́ fún, ẹ mọ̀ bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ mọ̀ bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo mọ ohun tí mò ń sọ. Tó bá jẹ́ lòmíì ni, as at now, wọ́n á ti da ẹrù ìyá yẹn síta, tí pásọ̀ yẹn á dẹ̀ ní kò sí nǹkan tó kàn án. Ṣùgbọ́n Sam Ojo fi ọmọlúàbí ṣe, ó fi ọmọlúàbí ṣe. Ìyẹn lọ bẹ́ẹ̀. Nípa gbogbo ẹ̀yin tẹ́ ẹ dàbí ìyá yìí, torí òótọ́ ọ̀rọ̀ délẹ̀, ká sọ fúnra wa. Ìdí tí torí ẹ̀yin kan sọ wípé "Kì í ṣojú lásán náà fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, èèyàn á ti sanwó yẹn tán kó tó mọ̀ kinní kan kinní kan, bla bla bla." Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. N tó bá jọun la fi ń wéhun. N tí èkúté tó bá fẹ́ràn náà fi ń dẹ pàkúté. Láyé ìgbà tá a kéré, wọ́n fi ráìsì sí orí kíní níta mọ́ ń sẹ̀tì yẹn tàbí ẹja. Ẹran tí ń dó sí di yellow one tá a máa ń gbọ̀n sí oúnjẹ eku yẹn, torí pé a mọ̀ pé eku á débẹ̀. Kò sẹ́ni tí ó máa ń fi obì dẹ pàkúté féku, eku ò ní débẹ̀.
Yeah. It's full.
Hold on, hold on, hold on. Hold on.
Àbí kò yé yín?
Daddy's
Wait, wait, wait. Let me.
It's full.
Nurse G Ashandi, Ashandi, mo ń bọ̀, máa gbé yín wọlé ńsìn. Ashandi, máa gbé yín wọlé, ẹ má bínú, ẹ má bínú. Ah, ó lẹ́ẹ̀mọ̀ nípa case yìí. Ah, ẹ send request. Sister Moyin Ọlámúbọ̀, ẹ má bínú, máa gbé yín sókè. Ẹlẹ́rìí ìpín, máa gbé yín sókè ńsìn. Ashandi, ṣe máa send request? Ẹsẹ Moyin Olúwa, máa gbé yín wọlé ńsìn. Ashandi, ṣó máa send request? Ẹ jẹ́ send request ká gbé yín wá sókè kẹ́ wá sáré bá a sọ. Now, ọ̀pọ̀ nù yín ló ṣe wípé torí ẹ̀mí ṣe kárí mi ló jẹ́ kẹ́ ẹ bọ́ há. Ẹ máa lọ sí ṣọ́ọ̀ṣì, ẹ máa fẹ́ ṣò ìgbà tí wọ́n bá ń pe owó ọ̀tọ́ bá ní ẹni tó bá fẹ́ jẹ̀jẹ̀ fọ́lọ́run, ìgbà yẹn lẹ máa dìde níṣojú àwọn èèyàn. Ṣùgbọ́n àwọn tó nílò ìrànlọ́wọ́ nítòsí, ní àyíká àti àyídà yín. YouTube is lagging. Ah, Ẹ jọ̀ọ́, ẹ bá wa like, ẹ love lórí YouTube. Ẹ jọ̀ọ́, wọ́n ti ń flag wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ bá lè mọ bá wa share, mọ bá wa share.
Ẹ kalẹ́ sà, ẹ kalẹ́.
Mo ń bọ̀, Àṣàǹdì bọ̀, ẹ jẹ́ kí n sáré ṣàlàyé kékeré. Tó bá jẹ́ pé oore tí ò ní kí lorúkọ ẹ̀ nínú, oore tí ò ní àṣehàn tẹ́ ẹ̀ lè ṣe hàn, ọ̀pọ̀ nù wa là kì í fẹ́ ṣe é. Ṣùgbọ́n oore tó bá ti jẹ́ wípé káwọn èèyàn ní, "Ah, ẹni báyìí ló ṣe báyìí," òun la máa ń dìde ṣe. Ẹ jẹ́ kí n ṣe example. Bóyá fídíò kan go viral sí pé arábìnrin kan fẹ́ lọ pokùnso, ìgbà ẹ lẹ máa rí tí Davido máa ní òun fẹ́ ṣoore, ìgbà ẹ lẹ máa rí tí Burna Boy, ìgbà ẹ lẹ máa ráwọn yẹ̀yẹ́ British yín, wọ́n máa láwọn fẹ́ ṣoore. Ṣé mo parọ́? Ṣùgbọ́n ní ilé wọn, ládùúgbò wọn lásán, ṣé wọ́n ń ṣe é? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ni lọ́dọ̀ àwọn pastors yín náà o. Ń tá a mọ̀ jẹ ní tí eku wa mọ̀ jẹ, òun ni wọ́n ń gbé wa. Ìtorí ẹ̀ lè pé àwọn kan máa ń sọ fún mi náà, wọ́n ní, "Rótìmí, ẹ a mọ̀ pé ò kì í fẹ́ béèrè owó lórí péèjì ẹ, kinní kan kinní kan, ṣùgbọ́n a mọ̀ pé owó ló fi ń ṣe some of these things tó ń ṣe." Mo ní à, tó bá yẹ pé tìyẹn ni, ẹni tọ́lọ́run bá rán síyàn ló ń ṣèyàn lóore. Torí wípé tí n bá ti gbégbá pé ẹ ṣáà sanwó ká fi ṣe nǹkan báyìí, àwọn èèyàn wò pé, "Ah, kí wọ́n ló fi yàtọ̀ sí àwọn even when you are supplying them evidences." But as at today, lẹ́ni ẹlẹ́ni tá a ṣe sọ̀rọ̀ nínú kòsíkòsí, ó mọ iye tí mo ti send sí arábìnrin tí ó bá wa sọ̀rọ̀ the last time tó yẹ kó lọ sí FMC pé wo mi ì níye báyìí, ṣùgbọ́n iye tí mo ní báyìí. In fact gan, ẹnìkan ni mo ní kó bá mi send ẹ̀ láti Èkó sí account ẹ̀. Mo ní chat yẹn lọ́wọ́ tẹ́ ẹ bá fẹ́ rí. Jọ́, nítorí Ọlọ́run, bá mi send iye báyìí sí account ẹ̀ ní báyìí. Tí wọ́n bá dẹ̀ tó ti sanwó fún mi, màá dẹ̀ tún máa yọ síra wọn now. Tó bá yẹ pé oore pé ká pariwo síta pé mo ṣe báyìí fẹ́ ní báyìí, ok, ẹlòmíà dìde pé òun máa ṣe, òun máa ṣe, òun máa ṣe, òun máa ṣe. Ṣùgbọ́n tó bá ti di pé oore pé kò láriwo nú, it will never be something that many of you, ó lè jẹ́ pé nǹkan tó ti ya ẹnu ni pé káwọn dìde pé àwọn ṣe nǹkan fọlọ́wọ́, àwọn ṣe kinní kan, oore àṣehàn ni. Sister Ashandi, ẹlẹ́mọ̀ nípa ọ̀rọ̀ tá a rọra sọ yìí, torí ẹ̀yin tó máa jẹ́ third party, ẹjọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kalẹ́, ẹ kalẹ́ gbogbo lé. Ṣe rí ọmọ tó ń bá yín sọ̀rọ̀ ètò send message sí yín yẹn, Máyọ̀wá lórúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yẹn láti bẹ̀rẹ̀, kò sí ìtò ṣẹ̀yìn mí nínú ẹ̀.
Báwo lẹ̀yin ṣe jẹ́ sí Sam Ojo? Báwo lẹ ṣe jẹ́ sáwọn Máyọ̀wá?
Church kan náà ni gbogbo wa ń lọ, church Sam Ojo ni gbogbo wa ń lọ. Ṣóye yín?
So ẹ kàn jọ jẹ́ church member.
Nígbà tí ọ̀rọ̀ yìí máa ṣẹlẹ̀ sá. Kí lẹ sọ?
Ẹ kàn jọ jẹ́ church members.
Church member mi ni, but ilé mi ni wọ́n ń gbé, Máyọ̀wá yìí àti ìyá ẹ̀, tí gbogbo nǹkan case yìí fi ṣẹlẹ̀. Time church ni wọ́n ń gbé right from time. Nígbà ká tó wá sí church bí ta wà ń sìn ní church tí ń take care àwọn nígbà yẹn. Ìgbà yẹn Ọláyíwọlá la wà nígbà yẹn.
Church wo ló take care àwọn? Ẹ mọ̀ dàrú. Church wo ló take care?
Church the same Fari Sam Ojo yìí, ibẹ̀ ní church tí ń take care àwọn, òun àti mummy ẹ̀. So ìgbà tá kúrò ní church, tá move kúrò ní church yẹn, tá wá síbi tá wà ń sìn.
Church, kí ló dé tẹ kúrò ní church yẹn?
Àti
Church wo dẹ̀ lẹ wá ń sìn?
The same church, Sam Ojo yìí náà ni, but a move kúrò ní another, a move kúrò níbi tá a wà tẹ́lẹ̀, a change location wá síbòmíì ni.
Another branch.
Ìgbà yẹn Ìgbà tá a wá sí stadium, ìgbà yẹn nìyá yẹn wá bá mi lọ́jọ́ yẹn pé kí n jọ pé àwọn need accommodation, pé ṣé mo rí i pé wọ́n àti kúrò ní church, pé àwọn ò rí ibi táwọn ń gbé.
Okay, alright, ẹ máa sọ.
Mo dẹ̀ ní kò sí problem, ẹ jẹ́ kí ẹ máa bọ̀. Ìgbà yẹn ni èmi ń ṣiṣẹ́, mò ń ṣiṣẹ́ ní hotel kitchen ni, mi kì í sí nílé. So mo fún wọn ní kí mo ní kán máa lọlé, wọ́n ń gbé bẹ̀. Along the line, mo kúrò lóòtẹ́ yẹn, mo wá bá wọn lé, àdìjọ ń gbé pẹ̀lú ọmọ tí ó bá yín sọ̀rọ̀ yìí. Ọjọ́ kan, mummy ẹ̀ pè mí, wọ́n ní ilé daddy àwọn, àwọn fẹ́ tà. Mo ní, "Ah, ẹ fẹ́ tà?" Mo ṣẹ́yìn nìkan? Wọ́n ní gbogbo family báwọn fẹ́ tà. Mo lókè, mo ní màá bá yín sọ fún àwọn èèyàn tí mo mọ̀.
Mo dẹ̀ bá wọn pè àwọn èèyàn tí mo mọ̀ lóòótọ́, àwọn tó jẹ́ agent tí mo mọ̀, mo bá wọn pè é. Wọ́n ó dà pé ìgbà yẹn àwọn kan fẹ́ rà á through ẹni tí mo mọ̀. Bá èèyàn méjì ni mo mọ̀ tí mo gbé lọ bẹ̀. Later, kí má waste time, pásítọ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé yẹn tó ti ra half plot nínú ilé yẹn tẹ́lẹ̀ ló padà ra ilé yẹn lọ́wọ́ wọn. Wọ́n ní pásítọ̀ yẹn ti ra half nínú ibẹ̀ yẹn lọ́wọ́ bàbá wọn tẹ́lẹ̀, so pásítọ̀ yẹn ló padà ra ibẹ̀ yẹn. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ìgbà tó ń gbowó yẹn, inú ilé mi, inú room and parlour self ni mò ń gbé. Mo fún wọn ní yàrá, èmi àtàwọn ọmọ mi méjì a wà ní sitting room tá à ń sùn. Inú ilé mi náà wà tí gbogbo nǹkan yìí fi ń ṣẹlẹ̀, kó ń ṣe pé bí wọ́n sọ fún mi. Ìgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, ìgbà tó ń ra ilé mi mọ̀ mi wọn ò sọ anything mọ́. Nígbà tó ti ta bẹ̀ yẹn fún mi, a wà ní church, a wà lórí òkè ògo ní year yẹn lọ́hùn. That was ọ̀rọ̀ yẹn dàbí year yẹn bíi December ni, mi rántí, ó máa ti tó bóyá bíi 3-4 years báyìí. Wọ́n pe seed lọ́jọ́ yẹn, wọ́n kọ́ orí òkè lọ́jọ́ yẹn, wọ́n pe seed. Ìyá yẹn jáde síta, ó lóun fẹ́ sow seed. Àwọn èèyàn wò pé, ah, ìyá Máyọ̀wá, kí ló ṣe? Àwọn èèyàn, àwọn protocol bàbá tún fọwọ́ fà sẹ́yìn. Ìyá yìí lóun fẹ́ sow seed, ó lóun gbọ́ nǹkan tó lóun fẹ́ sow seed. Ìyá yẹn sow seed. Ó dà pé ok, Máyọ̀wá ló jẹ́ kí n máa mọ̀ pé ìyá òun ti kọ́kọ́ san tithe nínú owó yẹn, bóyá 700,000 or so. Mo ní ok, pé mo ti gbọ́. So ó ní èsì ìtàn wá jáde yẹn later. Ìgbà tọmọ yìí wá ń sọ fún mi, ah, pé ṣé mi rí nǹkan tí wọ́n mi ṣe nìkan kan, pé wọ́n lọ sórí òkè, pé wọ́n sow seed ₦1 million. Mo ní ₦1 million. Mo ní kí owó tó kù nǹkan. Wọ́n ọmọ tó ń bá yín sọ̀rọ̀ yìí, ìyá ẹ̀ fún ní ₦2 million nínú owó yóò dà pé ₦8 million lówó tó kàn wọ́n nínú owó ilé yẹn. Ìyá ẹ̀ fún ní two
Ẹ tí ẹ gbogbo ń tá a sọ náà lẹ ṣì ń sọ, ó yẹ bá wa ẹ sáré bá wa délẹ̀.
Wọ́n fún ní two million naira. So nǹkan tí mo fẹ́ fàyọ ni pé ọjọ́ tí mo wá ní Máyọ̀wá, ẹ ní ẹ ní problem ni mo ṣe gbà yín sílé náà, owó ti wà lọ́wọ́ yín, kí ló dé tí ẹ wá lọ gba lé mọ́? Ó ní mummy òun ti fowó sow seed. Mummy ẹ fowó sow seed báwo? Kí ló ṣẹlẹ̀? Ó ní wọ́n sọ pé àwọn fẹ́ fi secure future òun. Before kò wú ìdẹ̀ tó dé, mi tẹ̀ sí ń bá ìyá yẹn plan pé à ọ̀yẹ̀ tẹ́ bá gbowó yẹn kankan, bó ṣe jẹ́ pé ọmọ yìí nìkan lẹ ní, ẹ lè ní kó travel, ẹ lè ní kó ṣe nǹkan kan pé kẹ́ bá project èèyàn kan ní ọmọ yìí ń drive tó ń ṣe bá ṣe driver ẹ, àbí kọ́ ẹ ní kó ra káà kan fúnra ẹ̀ kó máa kú fi ṣe Uber kó má. Ìgbà tí owó yẹn dé, èmi tí mò ń gbénu ilé wọn tí a jọ ń gbé, tí mo gbà wọ́n sílé, mi ì mọ anything mọ́ tí ìyá yìí tó ṣẹ̀dẹ̀ rí. Kọ́lọ́hún kó dáríjì gbogbo wa. Ọ̀rọ̀ yìí ò kan Sam Òjó lọ́wọ́, kò kán lẹ́sẹ̀, because wọn ò béèrè owó lọ́wọ́ ìyá yìí tí ìyá yìí fi lọ́ ń send owó.
Ṣé ẹ bá wa bẹ̀rẹ̀ ètò ṣá?
Mi ì bá yín bẹ̀rẹ̀ ètò, mo bá yín lẹ́nu ẹ̀ ni.
Torí ẹ̀ lẹ ṣe mọ̀ wípé a ti dúpẹ́ lọ́wọ́ Sam Òjó, pé kì í pé Sam Òjó ló béèrè owó lọ́wọ́ wọn, àwọn náà lọ ṣe kárí mi. Ṣé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn?
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, because mo gbọ́ voice ẹ̀ bẹ́ẹ̀ ṣe bí mo ṣe ń scroll kọjá ni mo gbọ́ voice ẹ̀ ni mo ṣe wá pé, ah, Máyọ̀, ohun Máyọ̀wá ni mò ń gbọ́ yìí.
So n táwa náà sọ nìyẹn, tó ti yé yín?
Ok.
Alright, ẹ ṣé. Ẹ̀yin ará ṣọ́ọ̀ṣì, ẹ jẹ́ mọ́ gbé wa wọlé kọ̀ọ̀kan ká mọ̀ ṣe ní 2 2 minutes, torí mo ní lecture látọ̀dọ̀ àlùjọ̀nù lénìí aláwọn.